Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Happy new month sí gbogbo ẹ̀yin mummy, daddy mi jákèjádò gbogbo ibi tẹ́ bá ti lórí ọ̀fẹ́ àti máa wò mí. Bàbá wa Enoch Adébóyè, kí ló zẹlẹ̀ zẹlẹ̀ zẹlẹ̀? Kí ló ń zu up? Ẹ gbọ́ ohun tí bàbá Adébóyè sọ. Ìṣọ́ọ̀kì mi ò tẹ́ bá ń gbọ́, ó play, ó play. Bàbá Adébóyè, bàbá Adébóyè ń play o. Bàbá Adébóyè ti gbé wa débẹ̀ lórí gbogbo awuyewuye tó ń lọ. Bàbá Adébóyè sọ̀rọ̀ o. Bàbá sọ̀rọ̀, ilẹ̀kùn lórí ọ̀rọ̀ insecurity tó ń lọ nílùú, ṣùgbọ́n wá ṣe ni láàánú n tó jáde lẹ́nu bàbá Adébóyè. Ah! Bàbá Adébóyè, ẹ má tí jẹ́ kí n rojọ́ jù. Ẹ kọ́kọ́ wá wo analysis iná kémi tó wá sọ̀rọ̀. Ẹ kọ́kọ́ wá gbọ́ analysis yìí, ẹ gbọ́ kémi tó wá sọ tèmi. Ẹ jẹ́ kọ́kọ́ play analysis VDM yìí fún wa náà. So, tẹ́ bá wá ṣe ń gbọ́, ẹ jẹ́ máa bá mi like, ẹ máa bá mi comment, ẹ máa bá mi share. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ ohun tẹ́ fẹ́ gbọ́ yìí látẹnu bàbá wa Adébóyè, tẹ́ bá ṣe ń gbọ́, ẹ máa bá mi like, ẹ máa share o. Kẹ́ wo àwọn ìgbésẹ̀ tí bàbá Adébóyè ti gbé láti ọdún bíi mélòó sẹ́yìn lórí ọ̀rọ̀ Nàìjíríà nígbà ètò ìṣèjọba Goodluck. Ẹ̀yin màmá, bàbá tẹ́ ẹ wọ́ mi, ká má purọ́, ká mú tẹ̀gàn kúrò, nínú ìjọba President Bola Ahmed Tinubu àti ti Jonathan Goodluck, èwo lẹ lè fi tọrọ ìjọba? Ẹ bá mi kọ sí comment section, ẹ bá mi kọ sí comment section. Ṣé tẹ bá ti wá gbọ́ analysis yìí, kẹ́ wá bẹ̀rẹ̀ sí ní flashback sí ohun tí Olúwa sọ fún bàbá Adébóyè tí bàbá Adébóyè kọ̀ tí wọ́n ṣe, tí ọmọkùnrin yẹn fi pariwo wọn síta kó tó di pé àwọn Redeem sọ wípé òótọ́ ni, tí bàbá wa tún wá sọ fún wa wípé torí àwọn mùsùlùmí làwọn ò ṣe ṣe rally tí Olúwa ní pé kí wọ́n gbé 1 million march jáde, tí bàbá cancel ẹ̀. Ẹ wo àtìgbà tí bàbá yìí ti ah, oh, ó mà ṣe o. Anyway, ẹ jẹ́ àjọ kọ́kọ́ gba analysis yìí náà. Ẹ jẹ́ bá mi like, ẹ bá mi share, ẹ bá mi comment. Ẹ jọ, oṣù tuntun la wà yìí, oṣù yìí máa sàn wá sówó, máa sàn wá sọ́mọ. Oṣù tuntun la wà yìí, òun ló jẹ́ kí wá jókòó sí bíbáyìí. If not so, ibi cream mi náà ni mi bá jókòó sí. Ṣùgbọ́n ní oṣù tá a wà yìí, bí eré bí eré, 2026 ti ń lọ. Tó bá bí ẹlòmíì sí pé, "What do you desire? What do you have?" Wọ́n ti fi yẹ̀yẹ́, wọ́n ti fi ṣe mí. Ṣé yẹn ló yẹ kí n sọ? Ṣé desire what have under ló yẹ kí n sọ? Tó bá bí ẹlòmíì sí pé kí ló ti grab lọ́dún yìí, á lóun ṣáà ń ṣiṣẹ́ iná ni, no solution. Á lóun ò gbádùn ọkọ, á ní nǹkan ò lọ déédéé, á ní bóun ṣe ń ṣiṣẹ́ tó, pàbó ló ń já sí. Solution lẹ́wọ̀ lẹ́yìn mi, àwọn iṣẹ́ àdúrà tó múnádóko dáadáa, àwọn iṣẹ́ àdúrà tẹ́ máa lò, tẹ́ máa ní testimony ayọ̀. Ohun tó wà lókè síta ṣọ́gbẹ́ o, ẹ má gọra yín. Ẹ jẹ́ àjọ kọ́kọ́ gba analysis náà ká tó wá polówó.
On the 5th of May 2010, this was the headline on Vanguard newspaper. So let's read. Adeboye petitions Jonathan over rising kidnapping. As you can see on Vanguard, 5th of May 2010, Pastor Enoch Adeboye petitioned the president over the rising of kidnapping in Nigeria. They didn't stop there. On the 11th of October 2010, May, June, July, August, September, October, 5 months after Pastor himself petitioned Jonathan, this is what now happened. On the 11th of October 2010, as you can see, RCCG petitions Jonathan to stage 1 million man protest. On the 11th of October was a Monday, right? The church itself as a body, after Oga Pastor don petition Jonathan on his own on the 5th, the church now, 5 months later, as a body, now petition Jonathan, right, To stage a 1 million man protest. They sent a petition, and in that petition, they were ready to stage a 1 million man protest. We continue reading.
Ṣé ẹ gbọ́ O?
The Redeemed Christian Church of God, RCCG, yesterday, because this publication was on the 11th of October 2010. So the previous day was on a Sunday, 10 October 2010, which is 10, 10, 10. Let's read. The Redeemed Christian Church of God, RCCG, yesterday commenced a nationwide collection of signature of its members that would partake in a 1 million man protest rally against the spate of insecurity in Nigeria. So in church, this publication came out on the 11th. On the 10th was on the Sunday, right? Now, so in church, they were collecting signature of their members that would partake in a 1 million man protest against Goodluck Jonathan. We continue. The General Overseer, Pastor Enoch Adeboye, who yesterday initiated the move, insisted that it was high time religious organizations raised awareness over the depreciating standard of security in the country, adding, "We cannot afford to celebrate clinking glasses and congratulating each other when a horrendous decimation of the most vulnerable is picking up a pace and our stock of human capital heading for the abyss." So Adeboye said it was high time religious organizations raised awareness over the depreciating standard of security in the country. He didn't say Christian. Adeboye spat religious organizations, both Muslim and Christian. By this time, he understood that everybody was one, that we dey serve one God. Against Jonathan, they were collecting signature. 1 million man protest, Redeemed Church. As seen on Vanguard. I continue to read. General Overseer, Pastor Enoch Adeboye, according to the petition sent to President Goodluck Jonathan by the spiritual leader of RCCG, if you remember, he had sent a petition earlier on the 5th of May, before his church now sent another one, October. According to the petition sent to President Goodluck Jonathan by the spiritual leader of RCCG, Adeboye, which was equally attached to the registration form that was used yesterday to collect signature of members interested in the protest rally, we, your subjects and citizen of the nation, whose signature appear here under, greet you in the name of Jesus Christ of Nazareth and congratulate you and every Nigerian on this auspicious occasion of the Jubilee of our nation. As we mark our 50th anniversary as an independent nation, we are faced with the emergence of kidnapping as the latest Nigerian nightmare and one of the most serious threats to our common well-being. No one is safe. This was what Redeemed Christian Church of God and Adeboye sent to Jonathan when Jonathan was president. They collected signatures of their members that were ready to follow them to stage a 1 million man protest. They petitioned Goodluck Jonathan over the rise of kidnapping in Nigeria in 2010. Fast forward to now, this is what our Baba is saying.
US. He called a meeting of the big officers. What he told them, I don't know. And I don't need to know. Because he's commander in chief. And when the commander in chief is giving instruction to his subordinates, who are you to be there? And after all, and this is, I need to make this one clear, I don't support those who are accusing the president of not doing enough.
Ṣé ń gbọ́ o?
When the commander in chief had given instructions to his subordinates, he has done his bit.
But wọ́n support ti Jonathan. Okay now. Ó ti yé wa.
You don't expect him to go and put on khaki.
Well, what I can say is this. Adeboye is a politician. All those "In Jesus' name I pray." So they use Jesus Christ of Nazareth take send petition.
Competition.
All those in Jesus' name and all those things, they all know what they are doing. They all know what they are doing.
Available in store.
Use religion, they use and take control people. So fast forward to today, Adeboye does not think that anybody needs to criticize Tinubu over what is going on in Nigeria. Meanwhile, the people wey dem don kpai for this Tinubu regime, they triple people wey kpai for Jonathan regime. They triple the people wey dem don kidnap for Jonathan regime. They never do the one wey they do for this Tinubu regime. They don rush petition am. They don threaten 1 million man protest. They don do light up and down. Now your brother come, you say if he give his subordinate direction, will he follow them to the bush? That is tribal bigotry. That's just what it is. But yeah, the church has been compromised. Religion has been compromised. No be today. No be today. Because when the people see what they need to see at the end of the day, a lot of you will not even really be relevant anymore. Because you cannot tell people to keep on praying when you fit write petition to your brother, you tell them to pray for insecurity. Everybody know what they do. But this is just high level hypocrisy from the Redeemed Christian Church of God General Overseer. And to be very honest, to be very, very honest, if you ask me, may Baba just give person church, may person continue. Because
VDM ọmọ burúkú abẹ́gbọ̀n no, ẹ̀yin èèyàn, mo lè fẹ́ yín kí ní VDM ọmọ burúkú. Òtítọ́ ọ̀rọ̀ ló sọ, òtítọ́ tó mú. Yes, ẹ má bínú bí àlàyé tí mò ń ṣe lọ. Ẹ wo gbogbo ìgbésẹ̀ tí bàbá yẹn gbé. Òtítọ́ ni Very Dark Man sọ o, confirm ni o. Ẹ wo ìgbésẹ̀ tí bàbá Adébóyè gbé nígbà ìṣèjọba Jonathan Goodluck. Wọ́n tún fi orúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run, wọ́n fi kọ̀pẹ́. Mi ò gbọ́ rí láyé mi. Mi ò ṣe kí ni mo pè é, mi ò gbọ́ rí. Wọ́n tún fi orúkọ bàbá wa tí ń bẹ ní ọ̀run, tó jókòó sórí ìtẹ́, tó ń wo òréré ayé, bàbá Adébóyè fi competition. Ah, àwọn pípì tí dán nǹkan wò gan Nàìjíríà o. Ṣé ìgbà tí mo rí fídíò ìgbà mo kàn ládùúlẹ̀ ni pé ẹ̀ so bàbá dán gbogbo eléwo 2010, lẹ́yìn pé mo mọ̀ pé wọ́n jáde, wọ́n ṣe protest against Jonathan, but nísìn bàbá ń jẹ́ kó yé wa wípé àwọn ò ní support àwọn tí wọ́n sọ̀rọ̀ wípé ohun tó ń ṣẹlẹ̀ Nàìjíríà sì yóò dáa, tí wọ́n fèsì president. That is to say wípé àwọn ọmọ tá à ń sọ̀rọ̀ nípa wọn, ẹ̀yà abiyamọ ayé, oṣù 2 tí ń pé lọ o. Bàbá Adébóyè ò sọ bọ́ síta wá sọ̀rọ̀ nípa àwọn ọmọ wọ̀nyí, ṣùgbọ́n bàbá Adébóyè lè sọ̀rọ̀ wípé àwọn tó ń criticize Tinubu, ṣé kí Tinubu wọ kakí ni? Ṣé nígbà ètò ìṣèjọba Jonathan ṣótó yìí tẹ fi bẹ́ wòlẹ̀, tẹ gbá pẹ̀rẹ̀ wọ̀? Sorry to use that language, sir, but mo ṣe lè use ẹ̀ nìyẹn tó ń dùn mí. Nígbà ètò ìṣèjọba Jonathan Goodluck, ẹ fúngun mọ́, ẹ dìde, ẹ̀yin competition gbogbo Redeemed Church, nínú gbogbo church tó tóbi jù ní Nàìjíríà àti all over the world, Redeem ni. Ẹ tún fi orúkọ Jésù Kristi, ẹ tún fi petition Jonathan lórí insecurity tó ń lọ nígbà yẹn tí ó dẹ̀ tó yìí. Ó wá débi títí lẹ́yìn sí, ẹ wá ń sọ wípé ṣé kó wọ kakí ni? Anyway, ẹ jẹ́ ká gbọ́ tọmọ Tinubu náà tún sọ lórí ọ̀rọ̀ tó wà lẹ̀. Àní ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, a ní sense tó mórí pé ọ̀rọ̀ tó wà lẹ̀. Àwọn ọmọ ọlọ́mọ tí ń lọ pé 2 months nínú gbó, oṣù ló máa póṣù 2 o. Ààrẹ jẹ́ àrómìíra, àwọn ọmọ yẹn ti lọ nìyẹn àti tíṣà ó yá.
Hello, fellow citizens of Nigeria. My name is Just Adeto. Daddy Gio has spoken. Let me be on my knees as I want to follow Daddy Gio talk. That is the General Overseer of the Federal Republic of Nigeria, the biggest church, eh? The biggest, most respected man of God under the Federal Republic of Nigeria. As a matter of fact, it's international. No packaging needed. That is Daddy Gio. Daddy, ẹ ṣe báyìí. Cool down first, sir. I want to follow you and talk, sir.
Yes, this matter, I'm not angry o. Ẹ ti sọ̀rọ̀ dáadáa. Bó ṣe yẹ kágbàlagbà sọ̀rọ̀, that is how you have spoken. Bible says we should ask for wisdom, knowledge and understanding. Sir, you are a man, you are a very wise man. You are very, very wise. Bẹ́ẹ̀ ni, sir. Yes, knowledge, you are very, very aware of how things should be done. Yes, sir. Yes, understanding, sir. Ẹ sà, kò yé yín, sir, ẹ má bínú, sir. Mi ò bú yín o. Mi ò bú yín o.
Èébú kẹ̀.
The only reason why I say you don't understand, sir, that is you don't understand how the parole is going.
Ẹ polówó fìlà.
Daddy G.O., sir, you don't understand how the parole is going. I heard what you said, and for those of you that have not heard, listen to what an elderly man of God has said concerning the President of Federal Republic of Nigeria, the ongoing crisis and the situation of the country. Please hear it.
He contacted US.
Daddy wa, mo fẹ́ já yín tán. Now, you heard what Baba Adeboye said.
He called a meeting of the big officers.
And what Baba said is what an elderly man, Baba is over 80.
What he told them, I don't know.
He's working on what he sees, the update they give him. But that is, sir, the reality of the matter is what I want to explain to you.
And I don't need to know. Because he's commander in chief.
In the normal sense of it, in the normal sense of it, Asiwaju is not supposed to wear khaki, wear khaki to wear.
And when the commander in chief is giving instruction to his subordinates, who are you to be there?
Eh? In the normal sense of it, when he gives instruction, they supposed to carry out instruction.
And after all, and this is, I need to make this one clear.
When your friend Donald Trump, when he gives instruction, instructions are well executed, reports are given, documents are submitted, well certified and confirmed.
I don't support those who are accusing the president of not doing enough.
But your yes, sir, that one, sir, the problem is in Nigeria, the reality is we are fighting a system.
When the commander in chief had given instructions to his subordinates, he has done his bit.
There is system malfunction.
You don't expect him to go and put on khaki and when my friend Trump gives instruction to go and bomb anywhere, he doesn't leave White House.
There is systematic dishonesty. There is systematic disloyalty. The people that are supposed to give the president feedback, they are sycophants. Yes, sir. The system is not working. Your expectations cannot work. This is Nigeria. Let me define the people that are supposed to do or execute or carry out the instruction that the President Bola Ahmed Asiwaju, the chief commander himself, supposed to be.
He has done his bit. I hereby command bomb Iran. And then he goes to his bedroom and sleep.
Eléyìí ibú ni gbogbo wọn, sir.
The rest is left to the
Eléyìí ibú má ṣàǹfààní, olófo, lórí burúkú, ọmọ lásán, ọmọ àbí ìpa àwọn náà kó síbẹ̀, sir.
those who are supporters. So what he told him
Ẹ sir, they can tell lie for Africa. When they tell lie, oh, ẹ sir, Jesus Christ himself, if you are sending invitation for people to come and do crusade, don't bring Jesus to Nigeria under this politics. Don't bring it under this government, sir. Irọ́ ni, wọ́n máa change Jésù mọ́ yín lọ́wọ́, sir. The problem we have in Nigeria is not that we don't know the things that are supposed to be done.
Ṣé Bàbá Adébóyè go change Jésù?
But the problem is we don't have a system that functions to give us expected results. Few months ago, there was a press statement where Donald Trump announced that they had killed some Boko Haram people and they killed them at so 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 date. These same people, they already told us, Dan Alhaji already gave us information that they said they killed them a year ago, and Donald Trump came and re-killed them again.
Wọ́n jí dìde ni.
Sir, Our leaders
Agbára ìjẹ́ àjíǹde ló bà lé wọn.
We cannot trust them.
Ẹ bá mi ṣí ẹ̀ṣọ́ yẹn jọ.
So if Asiwaju gives instruction, if he truly, truly wants instructions to be executed, sir, he has to monitor. Is the way you know the way they go for campaign from one state to the other. That is how we expect the president to be functioning, because eléri ibú ló pọ̀ ní gbogbo àwọn tó kó wá, sir. The system is already messed up. Disloyalty is there. Sycophants are there. You can see the way these politicians go to media houses and tell lies. You can imagine a whole Bọ̀dá Báyọ̀.
If you are hungry.
Yeah, but
I'm in Nigeria. I have people working for me hardworking.
He has children that should even check him into psychiatric.
I don't see the level of hunger people are talking about because I know I see them and I keep asking them questions.
If a whole Bọ̀dá Báyọ̀ can be telling us that there is no hunger in the land again, what do you expect that he told the president?
How are things? How are they adjusting?
He has told the president that all is well.
What are the problems?
So when citizens are crying and shouting and screaming that they are hungry, the economy is bad, the president is not aware. The president is not aware. Wọn ò mọ kankan. He is innocent because the people that are working with him are nothing but mere sycophants. They tell lies for a living. Confidently, kọ́ ọ̀kagbadá wọ̀ báyìí, they tell lies. Sir, Adio, for us to get results in this country, bí èpè bí èpè la máa ń gbé wọn ṣẹ́, bí èébú bí èébú la máa ń rán sí wọn. Ẹ wọ́n olórí burúkú Dàpọ̀ yẹn, for example, sí. A governor that does not have ambulance. As a matter of fact, it was when President Asiwaju was coming to open airport. That was when that one, whether he borrowed ni o, Whether he bought, because we have not seen the ambulances functioning. We have not seen it látìgbà tó ti kó wá. You can imagine a whole president is coming to commission airport. That is when the governor went and brought 10 ambulances. Did they tell him that my father is going to die on that day? Wọ́n máa fi ambulance 10 gbé èèyàn kan. So the problem is not your expectation, sir. It is your understanding of what Nigeria is and the reality of what Nigeria is, that if you give any politician or you give any executive order, you must follow it yourself to book. If not, it is either they embezzle money and they package lies, they go and give wrong feedbacks. So that is the problem we have. And the most painful thing is when these issues even happen, even the chief commander that you are defending, sir, Asiwaju Bola Ahmed Tinubu, that you are defending him because you are saying that nobody should blame him. He himself gone, he cannot say what you said, sir. Wọn ò lè sọ. He himself is saying that we should blame him, we should hold him responsible, we should hold him accountable. Ó wá jẹ́ ìlú odindi bàbá àgbàlagbà, ènìyàn Ọlọ́run tí anointing wà lórí yín, ẹ wá defend ẹni tí ò lè defend ara wọn. Ẹ sir, Asiwaju said, "Hold me responsible," and you are telling us that we should not blame him, we should not hold him responsible. Ṣé fẹ́ da orí wa rú ni? Ṣé fẹ́ da orí wa rú ni? What have we done? Right, left and center. You people will just scatter this our small medulla oblongata. Nigerians, hold the president very well. Hold Asiwaju like this. Ẹ dì í mú dáadáa. Kò ṣeé pa. Bùtẹ́ bá bù so he will do. I'm telling you the truth. Ẹ sà, ó yẹ kẹ́ ti ríran débẹ̀. Dáríjì o, ó yẹ kẹ́ ti fìtínà Aṣíwájú, kẹ́ ti rí wọn dáadáa spiritually, kẹ́ ti gbé wọn yẹ̀wò bí búrẹ́dì tó fẹ́ wé lórí scale, kẹ́ ti understand the capacity of Bola Ahmed Tinubu. We will hold them very well, sir. We are dealing with a system that is not functioning. We are dealing with a corrupt system. We are dealing with people who have consecrated mind. We are dealing with people that they don't have conscience. We are dealing with inhuman animals. A lot of them, even when Asiwaju gave instruction, common instruction, that they should withdraw all securities attached to politicians, they didn't obey. So you are using Nigeria to compare America, Daddy G.O., sir. Ẹ sir, ẹ ń fi Nigeria compare America. Did they tell you that Nigeria has changed to that point that you can confidently compare Nigeria to America, or because America belongs to your friend and Nigeria belongs to you? I don't understand, sir. Ta ló fún yín nírú update yìí? Ẹ sir, if you want to know the update of Nigerians, the same way you did that work that day, they say it's not protest, it's work. You will work, sir. You will carry the dead people. They will follow you. And then you will go to the streets and interview people, call people randomly and ask them questions. It's not like those kind of reports táwọn bọ̀dá Báyọ̀ lérí bú somebody yẹn kó lẹ́ o. Àwọn bọ̀dá Báyọ̀ yẹn, they are part of the people that are destroying this country. He can lie. How can a man be telling us that there is no more hunger in the land? There is no more hunger in Nigeria, in Nigeria, in the giant of Africa. Yes, sir, you see what we are telling you? Eh? So these our politicians, they are as good as non-entities. They are nincompoops. They are idiots. They are stupid elders. They are stark illiterate. They have no knowledge of politics. They have no knowledge of governance. They only came there to execute their businesses and to steal public funds. You cannot compare America. In America, you don't need to hold anybody. You don't need to shout at anybody. In Nigeria, tẹ́ ẹ̀ bá tí dé yín mọ̀, tẹ́ ẹ̀ tí bú yàyà la yàyà yàyà wọn, they will not do anything. They will not do it. Èébú náà fi ń function àtẹ̀pè. That when you see us dragging them, that's where when we finish dragging them, we are at least waiting for small result. So ẹ má bínú, sir. What you said is very right. You are very wise, sir. Yes, Bible says, ask for wisdom. You are knowledgeable, yes, sir, but understand situation. Our situation is more critical than what you are thinking, sir. Very critical. Tó bá lọ critical, ó ti wọ A&E emergency. That is the level where Nigeria is, sir. Thank you.
Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹ gbọ́, kò sí ebi mọ́ ní Nàìjíríà. Wọ́n ní kò sí ebi mọ́. Ẹ ṣáà gbọ́ ohun tí Báyọ̀ sọ, spokesman President Bola Ahmed Tinubu, Báyọ̀ Oyenuga, àbí kí ló lóun jẹ́. Ó ní kò sí ebi. Ó dẹ̀ lọ fèsì gbogbo àgbáyé. Ó ní Nàìjíríà kò sí ebi mọ́. Anyways, Ó kù sọ́wọ́ èmi àti yín báyìí. Ìjẹ́ Donald Trump lè give order kó má follow? Tí Tinubu bá sọ wípé àwọn ń ṣiṣẹ́, àwọn ń give order pé yá, ẹ jẹ́ kó oúnjẹ wà nílùú, ẹ jẹ́ kí ilé wà nílùú, ẹ jẹ́ kí iṣẹ́ wà nílùú, ẹ jẹ́ kí security wà nílùú, ṣé Tinubu, ṣé wọ́n ṣe follow up tó máa fi mọ̀ pé wọn ò ṣe gbogbo kinní? Tí Tinubu bá làwọn ò fún wọn ní update, ṣé wọ́n ń lọ sórí social media rárá ni? Ṣé Ṣèyí Tinubu kò ń rìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ kiri títì? Ṣé wọn kì í attack Ṣèyí Tinubu láwọn occasion mi tó bá lọ, tó máa nínú "Your papa na bad president, no be you go tell us say your papa na best president in the world," this and that? Ẹ mọ iye occasion tí Ṣèyí ti lọ tí wọ́n insult ẹ̀, tí wọ́n yẹ̀yẹ́. Ṣé Ṣèyí náà kò délé sọ fún bàbá ẹ pé, "Bàbá, ìgboro rẹ́rìn o, àwọn tẹ gbéṣẹ́ lé lọ́wọ́ wọn ṣe nǹkan kan o, wọ́n kàn báyé jẹ́ ni"? Fọláṣadé Ìyálọ́jà, ṣé ojú tiwọn náà fọ́? Wọn ò rí nǹkan tó ń lọ lù, ojú wọn fọ́, etí wọn di? Ìbéèrè ni mo béèrè, mi ò insult wọn o. Ẹ má bínú tó bá jọmọ́ insult, mo kàn béèrè ni. Ṣé wọn ò rí nǹkan tó ń lọ lù kó sọ fún bàbá pé, "Bá mi, ìgboro rẹ́rìn o"? Tí spokesman bàbá dẹ̀ lè sọ fún gbogbo ayé pé kò síbi mọ́ lù. Bàbá Adébóyè wá sọ wípé Tinubu ò lè wọ kàkí. Wọn ò ever sọ nǹkan tó kù díẹ̀ káàtó against Tinubu, tó jẹ́ wípé ìjọba tiẹ̀ ló worst jù. Ẹ jọ, kí ni Pásítọ̀ Adébóyè tún fẹ́? Kí ni wọ́n tún fẹ́ nínú ayé? Owó wo ló tún ń retí látọ̀dọ̀ àwọn olóṣèlú tó lè mú wọn máa gbèsè yìn ìbàjẹ́, tó lè mú wọn máa cover iṣẹ́ ibi tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Nàìjíríà? Ẹ̀yin màmá, bàbá, come in. Bọ́ wà lẹ́wọ̀, I'm here o. Come inside, please. Ah, it's you, sis. Good evening, ma.
Good evening, Mama.
Yeah. Ẹ lẹ́ má bínú. So, ibo la bá dé náà? Ah, mi rántí ibi tí mo bá dé mọ́, mo ti rojọ́ gan. Dá ìlò dá ìlò nísinsìnyí. Anyway, wá ra clove, ẹ jẹ́ polówó ọjà. Tẹ́mi tẹ́ mọ́ bí mo bá dé mọ́. Ẹ̀yin tẹ́ bá nídìí clove, clove ni. Ṣé wá rí clove yìí? Iṣẹ́ tó ń ṣe pọ̀ gan. Ó ń ṣiṣẹ́ spiritual, ó dẹ̀ tún ṣe nǹkan míì. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lo clove fún spiritual, mo lè fún yín láwọn iṣẹ́ kan tẹ́ máa lọ lò fún ara yín, fún iṣẹ́ àánú, iṣẹ́ arọ́bí. Ah, kò dẹ̀ yẹ kí n fún yín, ẹ jẹ́ kí n cover ẹ̀ tó bá dijọ́ mi. But ẹ̀yin tẹ́ bá nídìí clove, iṣẹ́ tí clove ń ṣe pọ̀ gan. Ó ń ṣiṣẹ́ ẹ, ọ́fíìsì oúnjẹ, wọ́n fi ń ṣe tíì mu, ó dẹ̀ tún wá ń ṣiṣẹ́ fún spiritual. So ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, clove wà available. Kò síbi tí mi ò lè send ẹ̀ sí. Tẹ́ bá wà ní Amẹ́ríkà àbí anywhere anywhere, màá bá yín send ẹ̀. Mi ò kàn ní send ẹ̀ pẹ̀lú ike, màá bá yín dà sínú Ziploc nylon so that kò ní lè bẹ́, because tí n bá send ẹ̀ pẹ̀lú ike, ibi tó bá ti ń ju parcel yẹn, ike yẹn lè lọ bẹ́, kó lọ bẹ́ dànù. So màá bá yín dà sí nylon tó máa fi safe, tí ó dẹ̀ ní dànù. So lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tí bá fẹ́ ra body cream tó wà pa, ẹ fẹ́ ra face cream, ẹ fẹ́ ra àwọn body oil, àsìkò yìí ń sìn ó lẹ́tìkẹ́ ìtì yẹn pọ̀, ó kọjá bẹ́ẹ̀. So ẹ̀yin tẹ́ bá kàn need àwọn oil tẹ́ lè máa lò, àbí ọṣẹ ìwẹ̀ lásán tó máa jẹ́ kí skin yín kó máa glow, àbẹ́ need cream fún whitening, ẹ pè mí, ó wà available. Àbẹ́ need àwọn nǹkan tẹ́ lè fi scrub ara yín, àbẹ́ need moisturizer. Ó dáa kéèyàn máa moisturize the skin, especially this time around. Èèyàn gbọ́dọ̀ máa lo moisturizer. So ẹ̀yin tẹ́ bá need àwọn moisturizer tẹ́ lè lò, tẹ́ máa lò láàárọ̀, ẹ máa lo moisturizer láàárọ̀, ẹ wá lo make cream yín àbí oil yín, ẹ ń lò lálẹ́. Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀, ara yín máa ṣe kí ni, ó máa wà pa síbẹ̀. Lẹ́yìn, ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan spiritual items, ọlá pé new month láwà, àwọn mo ṣe wá jókòó síbẹ̀, mo pé mi ò fi bẹ́ẹ̀ jókòó síbí báyìí. Ẹ̀yin àgbà náà lẹ sọ̀rọ̀ pé àgbà tó lómi inú kì í pariwo. Bẹ́ẹ̀ ni. So tó jẹ́ oṣù tuntun, ìbẹ̀rẹ̀ oṣù tuntun la wà yìí, tọ́dún yìí dẹ̀ ti ń lọ. Ọdún yìí ti ṣe kí ni, ó ti ń lọ. Kí ni ohun tó ń fẹ́ ẹlòmíì tó wà lójú kan? Kí ló dé tí ẹlòmíì tó ń ṣiṣẹ́ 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 tí ò rèrè? Kí ló dé tálàánú máa ń sáfẹ́ lòmíì?
Kí ló dé pé tẹ́lómi bá ti ń lé nǹkan tó ti ń lé, tó ti ń lé báwo, òjijì ó kàn máa dédé bọ́ lọ́wọ́ ẹ̀? Àbẹ́yìn tẹ̀ wá jẹ́ ẹni tó máa ń làlákàlà àwọn àlá burúkú? Àbẹ́yìn wá jẹ́ ẹni tó yẹ pé ẹ̀ ń rí traces wípé yes, nǹkan ò ṣe dáadáa fún yín, nǹkan kù díẹ̀ káàtó, ipò tó yẹ kẹ́ wà kọ́ lẹ wà? Ẹ pè mí, àwọn nǹkan àdúrà tẹ́ máa lò tí mo dẹ̀ nígbàgbọ́ nínú ọba tó dá ayé àtọ̀run wípé ẹ máa rí changes, ó wà available. Tó bá jẹ́ nǹkan aṣínà ni, ó wà. Tó bá jẹ́ nǹkan àánú, ó wà. Tó bá jẹ́ nǹkan arọ́bí, ó wà. Tó bá jẹ́ ẹ̀bẹ̀ àwọn àgbà àbí ẹ̀yọ́nú tipátipá, àtàgbà àtọmọdé, ọkùnrin, obìnrin, kó máa yọ́nú sí yín. Gbogbo ohun tẹ́ bá ṣáà ti ń ṣe báyìí, kó ṣáà máa yọ́nú sí yín ni, kó ṣáà máa fẹ́ràn yín nẹ̀. Gbogbo ẹ̀ ó ṣe kí ni, ó wà available. Tó bá dẹ̀ tún wá jẹ́ káyámátá náà ni, ó wà available. Ẹ̀yin tẹ́ bá nídìí candle ìfẹ́, candle ìfẹ́ wà available. Tẹ́kọ̀ máa tàn, kò nà yín lóògùn ẹ kọ̀ tán, máa sọ bẹ́ẹ̀ ṣe máa parí iṣẹ́ yẹn, máa sọ fún yín tẹ́ bá ti get ẹ̀. Ó wà available níbí báyìí. Bó dẹ̀ jẹ́ pé omi tẹ́ lè fi ṣe kí ni, tẹ́ lè fi wẹ̀, àwọn omi tẹ́kọ̀ lè fi wẹ̀, omi àdúrà, ó wà available. Bákan náà, ẹ̀yin tẹ́ bá nídìí àwọn aṣọ lọ́lọ́kan òjọ̀kan, aṣọ wà, jewelries wà. Maybe mo ti to àwọn jewelries wá ń sìn yìí, mo ti to àwọn jewelries, so ibẹ̀ náà ṣe ó ti ní ó ti wà okay. So maybe next program mo tún lè jókòó síbẹ̀, mo dẹ̀ lè jókòó síbẹ̀, because ẹlòmíì kò mọbi tó fẹ́ yà sí pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí. Ẹ nídàá ti dára yín láàmú. Ẹ má dẹ̀ ti torí pé wà nílùú òyìnbó kẹlẹ́ ní protect ara yín, kẹlẹ́ nílò àwọn nǹkan arọ́bí. Bókò tẹ̀ jẹ́ ọṣẹ gbogbo nìṣe lásán, gbogbo nìṣe òun nìyí. Mo ní ike ńlá, mo ní ike kékeré. Ṣe rí ọṣẹ tẹ́ ń wò lọ́wọ́ mi, ọṣẹ gbogbo nìṣe? Ṣe rí ọṣẹ gbogbo nìṣe tẹ́ ń wò lọ́wọ́ mi? Ike kékeré ní, ike ńlá ni. Ṣe rí iṣẹ́ tó ń ṣe pọ̀? Ẹ jẹ́ sáré sọ lára ẹ̀ fún yín bó ṣe wà. Èèyàn tó bá máa làlákàlà, ó ṣiṣẹ́ fún. Combined one lélẹ̀, combined one òun ni eléyìí. Bó ṣe rí lójú ni, combined one ni. Iṣẹ́ pé pérépéré bó ṣe wà, ó ń ṣiṣẹ́ fàlàkàlà, ó ń ṣiṣẹ́ fún ìkórìíra. Ìwọ jẹ́ èèyàn tó jẹ́ wípé tó bá fẹ́ràn ẹ̀ díẹ̀ bá máa kórìíra ẹ̀ díẹ̀ ni. Kò síbi tó bá ti dé báyìí, ọ̀ṣà máa kórìíra, máa hate ẹ láì nídìí. Wọ́n lè ti máa nífẹ̀ẹ́ o, kókò dòjijì kọ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kórìíra ẹ̀. Wá lo ọṣẹ yìí, fi wẹ̀ fún ijọ́ 7, kó wá wo títóbi ìyanu Ọlọ́run. Lẹ́yìn yẹn, kò máa díjọ́ máa wẹ̀ ní ẹ̀ẹ̀kọ̀kan, maybe ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀. Ọṣẹ gbogbo níṣe yìí, a kì í wẹ̀ níjọ́ Ajé, a kì í wẹ̀ níjọ́ Àánú, nítorí pé kí ni? Iṣẹ́ ìṣẹ́gun ló dúró fún. So Monday, Wednesday, ẹ gbọ́dọ̀ wẹ̀ ọṣẹ gbogbo nìṣe. So ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ẹ pè mí. Ẹlòmíì kò nídìí àti lo lọ́fíńdà àánú, kò nídìí àti lo oil àánú, kò nídìí àti lọ ṣe àánú. The only thing tó kàn nídìí lélẹ̀, tí ogun bá ṣẹ́, ọ̀nà máa ṣí. Ẹlòmíì kẹ̀dẹ̀ nìyí, ó nídìí méjèèjì papọ̀ because wọ́n ti ẹ̀ tẹ̀ jìnnàjìnnà. Ẹ gbọ́, wọ́n ti ẹ́ńtà ẹlòmíì jìnnàjìnnà gidi, so ó nídìí gbogbo ẹ̀. Ẹ̀yin tó bá lè jẹ́ pé àwọn bar soap lẹ bá fẹ́, this is only Michael soap. Òun lélẹ̀ bá tẹ̀ ń wò lọ́wọ́ mi. Ẹlòmíà ní àmì ò fẹ́ àwọn ọṣẹ tó gún mi, ì fẹ́ ọṣẹ tó pọ̀ oríṣiríṣi nǹkan mọ́. Ẹ wo ọṣẹ tẹ̀ ń wò lọ́wọ́ mi yìí. Ọṣẹ tẹ̀ ń wò yìí, ó ń ṣiṣẹ́ fún ojú rere. Ẹ gbọ́, ojú rere òun ló ṣiṣẹ́ fún. This is Divine Grace soap. Bákan náà, mo dẹ̀ tún ní Holy Michael soap, mo ní 77 soap. Òun ní eléyìí tẹ̀ ń wò lọ́wọ́ mi, ọṣẹ àánú ni, ọṣẹ àánú lọṣẹ tẹ̀ ń wò yìí. So iṣẹ́ kún bíbá lóríṣiríṣi. Mi ò kàn like kí n máa pariwo pé ẹ kíní kan kìnì kan. So àwọn nǹkan tẹ́ bá ti fẹ́, ó wà ń bíbá. Mo tún ní àwọn another one náà, òun ní ọṣẹ ọ̀nà là. Ẹ̀yin tẹ́ bá nídìí ọṣẹ ọ̀nà là, this is ọ̀nà là soap. Ẹ má bínú, mò ń wò bí àwọn ti wọlé síbẹ̀ yẹn. Ọ̀nà ńlá soap òun lélẹ̀, ọṣẹ ọ̀nà ńlá lélẹ̀. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ gbá mi láago. Àdúrà gbogbo wa máa gbà lórúkọ Jésù. Àárín ìyanu Ọlọ́run, ọ̀nà wa ṣí, ọ̀nà wa là, àjọ tàtà jèrè. Bákan náà, òun ní díńjà, ó ti dé padà. Díńjà ó ti dé padà, ó ti dé padà, ó ti dé padà. Ẹ tètè wá mú títí yín, kò ní jẹ́gbà tó bá tán lẹ máa máa pè mí, Lady K, mo fẹ́ ra díńjà. Máa máa ló ti tẹ́ máa ní àwọn ọmọdé tí fẹ́ pè láti last week, ó ṣẹ̀ṣẹ̀ tún dé ní báyìí o. Ẹ dẹ̀ mọ̀ pé díńjà wa kò ń dilẹ̀, gbogbo nìṣe ni ó máa flush gbogbo system yín. Ẹlòmíì alára òun ò kí ń move mọ́. Ẹ try láti mu díńjà. Tẹ bá ti lò láàárọ̀, tẹ lò lálẹ́, kẹ wá mú mi gbígbóná sí ẹ mu warm water sí. Tẹ bá ṣe mú, Ẹ rí bó ṣe máa lọ flush gbogbo system yín. Ohun tó dí body yín yẹn tí ò fi kí ń gbéra yẹn, gbogbo ẹ máa ṣe kí ni, ó máa gbéra. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ bá mi like, ẹ bá mi share. Ojú òní tí mi ní wá yín tì. Ẹni tí tẹ bá ti fẹ́, bó dẹ̀ jáṣọ náà ni, àwọn aṣọ tẹ lè lò lásìkò summer yìí, ó wà available. Ẹ kàn sí mi. Ire o.